Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín o káàkiri gbogbo àgbáńlá ayé. Ààrẹ Tinubu ṣe bẹbẹ o. Àwọn èèyàn ń pariwo lọ́tún lọ́sì, wọ́n ní tí Tinubu fẹ́ ṣe pó lágbára. Òkè, ẹ jẹ́ kẹ́mi kàn sáré fún wa kí n yànnàná àwọn èèyàn táàrẹ Tinubu tí wọ́n yàn gẹ́gẹ́ bí olórí ológun orí ilẹ̀, ojú òfurufú, gbogbo ibi tí wọ́n ti yàn wọ́n, custom àti àwọn tó kù. Ẹ jẹ́ kí n sáré yànnàná ẹ̀ fún wa. Ọ̀gá ọlọ́pàá, ọmọ ìlú wo ni? Ìpínlẹ̀ wo ló ti wá? Agbègbè ibo ni wọ́n ti wá ní Nàìjíríà? Ìyẹn ni mo ní pé kí n mú wá o, wípé ìwọ náà dá àwọn èèyàn tí wọ́n yàn mọ̀ ìpínlẹ̀ tí wọ́n ti wá. Ibo ni ìpínlẹ̀ tí wọ́n ti yan àwọn èèyàn kọ̀ọ̀kan yìí? Ibo ni? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ kí n yànnàná ẹ̀, kí n dárúkọ wọn, kí n dárúkọ agbègbè ibi tí èèyàn kọ̀ọ̀kan wọn tó ti wá. Ó yá o, ó yá o, ẹ jẹ́ á lọ o, bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ kì í ṣèròyìn mọ́ wípé wọ́n ti dá gbogbo àwọn olórí ológun, kọ́sítọ́ọ̀mù àti gbogbo wọn, wípé wọ́n ti dá wọn dúró. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí yìí, láti bí yìí ni kí n ti bẹ̀rẹ̀. Ń o ẹni tó jẹ́ Chief of Army Staff, Major General T.A. Lágbájá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ọ̀gágun yẹn. Ta ni T.A. Lágbájá o? T.A. Lágbájá, ó wá láti ìlú Ìlòbù nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlú Ìlòbù ó ní T.A. Lágbájá, ibẹ̀ ló ti wá o. Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹ bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí. Òun gangan ni ọ́físà tí wọ́n yọ, wọ́n yọ táwọn ẹgbẹ́ akẹgbẹ́ rẹ̀, gbogbo àwọn ọmọlẹ́yìn wọn tí wọ́n ń protest wípé bàbá yìí, òun ló wà nínú àwọn tí wọ́n ń bójútó ọ̀rọ̀ armour vehicles. Ṣùgbọ́n nígbà tí wọ́n yọ àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́, wọ́n ní ẹ mọ̀ yọ wọ́n protest. Ṣùgbọ́n ní àti yọ, àti yọ, kò sí nǹkan tá a ṣe. T.A. Lágbájá, General T.A. Lágbájá wá láti ìlú Ìlòbù nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ń tún lọ o síbi èyí tó tún kàn. Ta ni general tẹ́ ń wò yìí? Ta ni? Ìpínlẹ̀ wo? Ìlú wo? Ibẹ̀ ló ti wá? Ta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Mò ń sọ̀rọ̀ nípa Chief of Defence Staff, Major General Chris Musa. Major General Chris Musa, òun ló wá o láti agbègbè kan tí wọ́n ń pè ní Zangon Kataf Local Government Area, láti ìpínlẹ̀ Southern Kaduna, ibẹ̀ ló ti wá o. Chris Musa, ó jẹ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ohun tí a rí tí wọ́n ṣàlàyé nípa rẹ̀. Ó sì tẹ́ ó di pé wọ́n yàn án gẹ́gẹ́ bí Chief of Defence Staff yìí. Òun gangan ni theatre commander Operation Hadin Kai. Ìyẹn ni àwọn èèyàn tí àwọn ọmọ ogun tí wọ́n ń dojúkọ ogun àwọn Boko Haram. Ẹ o, òun gangan ni theatre commander tó jẹ́ olórí wọn. Ó wá láti ìpínlẹ̀ Southern Kaduna. Onígbàgbọ́ òun sì ni aràgbà tí à ń sọ yìí. Bákan náà, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú o, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ẹni tó jẹ́ Chief of Naval Staff, Rear Admiral Emmanuel Ogala. Ẹ o, Ọ̀gálà tẹ́ ń wò yìí, ọmọ bíbí ìlú wo ni? Ọmọ bíbí ìpínlẹ̀ Enugu ni o. Ìpínlẹ̀ Enugu ló ti wá. Ó wá láti Igbo-Eze North Local Government láti ìpínlẹ̀ Enugu, òun ni òun ti wá o. Alàgbà tẹ́ ń wò yìí, òun ni Chief of Naval Staff, Rear Admiral Emmanuel Ogala, láti ìpínlẹ̀ Enugu, ìyẹn ní Igbo Eze North Local Government, ibẹ̀ gangan ní alàgbà yìí ló ti wá. Bákan náà, ẹ jẹ́ n tún lọ síbòmíì o, ẹ tún wo ẹlòmíì o. Chief of Air Staff, Air Vice Marshal Hasan Bala Abubakar. Hey, ìpínlẹ̀ wo ni Bala Abubakar ti wá ń tiẹ̀? Bala Abubakar, ìyẹn wá láti ìpínlẹ̀ Kano. Ìpínlẹ̀ Kano ni o. Shanono Local Government láti ìpínlẹ̀ Kano òní Chief of Air Staff, Air Vice Marshal Hasan Bala Abubakar, ìpínlẹ̀ Kano òun lòún ti wá. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú o. Ẹlòmíì tí mo tún fẹ́ ṣàlàyé fún wa, òun náà ni alàgbà tẹ́ ń wò yìí o. Kí lorúkọ alàgbà èyí tẹ́ ń wò yìí? Ẹ wò ó, alàgbà tẹ́ ń wò yìí, eléyìí náà wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun o. Kí wá lorúkọ rẹ̀ gangan? Wọ́n yànnàná ẹ̀ fún wa. Ẹ máa bá ń pín kó mọ dọ́dọ̀ àwọn èèyàn wa o.
Ẹni tẹ́ ń wò yìí ni new Controller General fún àwọn custom tí wọ́n ní kó máa act gẹ́gẹ́ bí Controller General fún àwọn wo? Fún àwọn custom. Ibo sì ló ti wá? Ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ló ti wá o. Kí lorúkọ alàgbà yìí? Orúkọ alàgbà yìí gangan òun ni Adéníyì Adéwálé Bashir, láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Ìlú Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, ibẹ̀ gangan òun ni alàgbà Adéníyì Adéwálé Bashir òun ló ti wá o. Láti ìpínlẹ̀ Ọ̀ṣun òun lòun ti wá o. Ta ló tún kàn tí mo tún fẹ́ fi hàn wá? Ẹ̀yin ẹ tún wo alàgbà yìí. Ta lálàgbà yìí? Ẹni tẹ́ ń wò yìí gangan, ta ni? Ìpínlẹ̀ wo lòun náà ti wá? Ẹ máa bá ń pín kó mọ dọ́dọ̀ àwọn èèyàn wa o. Ẹni tẹ́ ń wò yìí, òun náà ni Inspector General tuntun o. Wọ́n ní kó mọ act bí Inspector General tuntun. Kí wá lórúkọ alàgbà yìí? Òun náà ni Káyọ̀dé Ẹgbẹ́tókun. Káyọ̀dé Ẹgbẹ́tókun òun ló wá láti ìpínlẹ̀ Ògùn o. Wọ́n bí alàgbà yìí ní ọjọ́ 4 nínú oṣù kẹsàn-án ọdún 1964 ní Ìrìnjà, Yewa South Local Government ní ìpínlẹ̀ Ògùn. Òun ni alàgbà Ẹgbẹ́tókun òun ló ti wá o. Alàgbà Ẹgbẹ́tókun yìí, tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Chief Security Officer sí alàgbà, ìyẹn ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n fi jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó lọ́dún 1999. Alàgbà Ẹgbẹ́tókun òun náà ni acting Inspector General of Police lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà, àwọn wo wá ló tún kù? Ẹ tún máa wo eléyìí náà o. Ṣẹ́yìí ti rí ẹ̀ ń tó jẹ́ olùgbaninímọ̀ràn sí ààrẹ orílẹ̀-èdè? Ṣé ẹ gbàgbé ẹ̀? Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ìran yín létí. Malam Nuhu Ribadu. Nuhu Ribadu, àwọn èèyàn ní aṣíwájú tó lọ mú Nuhu Ribadu. Ṣé bẹ́ẹ̀ náà lásìwájú trust Nuhu Ribadu tó ni? Ẹ o, Nuhu Ribadu òun gangan ni ẹni tí ó mọ gba ààrẹ níyànjú o, ìyẹn National Security Adviser, NSA, sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìpínlẹ̀ wo wá ní Ribadu ló ti wá o? Ìpínlẹ̀ tí Ribadu ti wá, ìpínlẹ̀ Kano náà ni. Kano ni, Kano ni Ribadu òun ló ti wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé aṣíwájú pẹ̀lú Ribadu, Ọlọ́run ló mọ ohun tó wà láàrin wọn. Wọ́n ti ń bà bọ̀, ọjọ́ ti pẹ́ o, ọjọ́ ti pẹ́ o. Kódà àwọn èèyàn ti ń gbèpò yí ẹnu bí wọ́n náà sọ pé Ribadu náà fẹ́ lò wọ́n. Láwọn ọ̀gá ológun kan sọ pé no, ẹni tí ò bá jólógun kò lè jẹ́ náà kíníkà adviser. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ribadu gangan òun ni National Security Adviser sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ. Mo kàn ní kí n sáré fún wa ní update lórí ẹ̀, kẹ́hìn náà lè lórí ọ̀fẹ́ láti mọ irú èèyàn táwọn èèyàn jẹ́ ni. Báwọn nǹkan mìíràn bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, kò fi dára lójú pé àníjà wa ń tàn mọ́. Tó bá tún dìgbà míì, á tún máa pàdé. Bẹ́ẹ̀ yóò bá tí subscribe sórí ìkànnì wa tó jẹ́ gbà àkọ́kọ́ yín rèé, ẹ má gbàgbé láti ṣe kíni, láti subscribe. Ẹ subscribe sórí ẹ̀. Ẹ bá ti subscribe sórí ẹ̀ tán lórí YouTube, ẹ tan notification bell yín lẹ̀. Bó bá dẹ̀ dórí Facebook náà ni, ẹ follow wa. Tẹ bá ti follow wa tán, kẹ́ ẹ tan notification yín lẹ̀. Bó bá dẹ̀ dórí TikTok náà ni, ẹ follow wa mẹ́, kẹ́ ẹ dẹ̀ tan notification yín lẹ̀, kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn ètò tá à ń ṣe. Tó bá tún dìgbà míì, á tún mọ́ mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣé o tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé,
Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ ra. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.